Ìwọ ni Mr. DM sọ pé gbé fáwọn bọ̀.
Èmi ni.
Why now? Why now? Ti pẹ́ ti pẹ́ àgbà àwọn corpers mọ́.
Gold digger.
And I don't want them to see me as one.
Ogún tí bàbá rẹ ní ló yí ọ káyìí, àárín ogún ló wà yìí.
Ó ṣì èrè ni. Mo ti wà ń bíbáyìí for over one hour, mi ò rẹ́ anybody kó kọjá.
Ibi tẹ́ park sí black spot ni àwọn ọmọ burúkú yẹn tó bá kọjá sí ni wọ́n máa obtain tó máa pẹ́ yìí nìkan lè dá dúró.
Ẹ ó wà conscious ni wọ́n náà kọ́mọ lórí ni. Má lè ti kú sáà.
₦250,000.
A máa wá náà ni.
₦10 million lówó tá à ń sọ̀rọ̀ ń pa yìí. Mo dẹ̀ máa mọ̀ pé ẹ máa ní nǹkan tẹ́ máa fẹ́ fi owó ṣe.
Ẹni tọ́lọ́run bá rán síyàn nìkan ló lè ṣèyàn lóore.
Ìyà yìí pọ̀ àfà. Oníyà ń jẹun. Ọmọ ọdún mélòó gan-an ni ọtí yà fi ń jẹun?
Àkọ́bí ọmọ ni mí nílé mi, mi ò lè ṣe bí àkọ́bí.
Ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́, ọmọ mi la gbé lọ sí hospital.
Ṣé bí wọ́n tẹ̀ ṣe ṣàlàyé fún wa lórí ẹ̀mí pé nìkan fi ṣe yín láàánú?
Ó ṣe dúpẹ́ tiẹ̀ lọ́wọ́ náà. Tó bá jáde tó ń lọ lójú ọ̀nà bẹ́ẹ̀ sìn, kò sí ẹ̀dá ọlọ́ọ̀bà kan tó lè sọ pé gàrí ló mú kó tó kọ̀ lé.
Ìrírí ayé ó ti jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ àìjọbẹ̀rí tán bá délé ọlá ń gbà mí, wọ́n máa ń balẹ̀ ọlá jẹ́ ni.
Ó àbúrò, ebi máa ń pa mí, mọ̀ mi kì í ṣe ọmọdé, mo wà òkè.
Ìwà yín nìkan kọ́ ló wà important sí i, kò jẹ́ kẹ́ mówó dání.
Ládùúgbò owó tó ń san fún wọn níbẹ̀ yẹn, wọ́n sì tún ní lọ́kàn láti máa wà tó ń wù.
Ibi tí ló lè kó mi dé rèé o.
Ha! ₦1.5 million.
Sọ pé ó pè mọ́mì kí mi àti ẹ jẹun gbà yẹn ju báwọn jẹun lọ. Wọ́n fi bí panú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ. Ìyá ni wọ́n o.
Ohun tó bá gbà, wọn ló máa fi fún un.